Glory.
Hallelujah.
Glory.
Hallelujah.
Glory.
Hallelujah.
A dúpẹ́ Ọlọ́run fún ọjọ́ 17. Ọlọ́run, ògo ni fún orúkọ rẹ̀.
Hallelujah.
Nítorí àwọn iṣẹ́ ìyanu tí ó ti fi bẹ̀rẹ̀ pẹ̀lú wa. Eléyìí táwa gan mọ̀ yìí pé nígbà tá ó bá ṣe 50 days yìí tán, oore 50 ni ó kan ẹnì kọ̀ọ̀kan.
Amen.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí 50-50 ni, kì í ṣe láǹpín lọ́dọ̀gba, ṣùgbọ́n 50 lóore oníkálukú ni. Ẹ̀mí mímọ́, ògo ni fún orúkọ rẹ̀.
Hallelujah.
A gbé ọ̀gá yìn ọ́ lógo. Olúwa ṣe, Olúwa ó ṣeun. Gún wá sáàrin wa o.
Àmín Jésù.
Ẹ̀mí mímọ́, má jẹ́ kí ìyìn wa kó lọ sínú afẹ́fẹ́ lásán.
Àmín Jésù.
Má jẹ́ kó kàn wọnú atẹ́gùn lọ lásán.
Àmín.
Olúwa jẹ́ kó jẹ́ ẹbọ ọrẹ sísun eléyìí tó ní òórùn dídùn tí ó gba imú rẹ wá.
Àmín. Àmín Jésù.
Ẹ̀mí mímọ́ jọba.
Àmín.
Ògo ni fún orúkọ rẹ. Jẹ́ kí gbogbo ènìyàn kó di alábùkún fún.
Hallelujah. Àmín.
Ọlọ́run jọ̀ọ́ o. Àwa tá a bẹ̀rẹ̀ gangan, àwa tá a ń ṣe gangan, tá a pa àwọn èèyàn sí. Ẹ̀mí mímọ́ jẹ́ kí àwa kọ́kọ́ rí tiwa gbà káwọn èèyàn yìí tó rí tiwọn gbà o.
Àmín Jésù.
Torí ìṣọwọ́ kó àmì àwọn èèyàn jẹ́ ń bí ní agbára o. Ẹ̀mí mímọ́ ṣàánú wa o.
Àmín Jésù.
Olúwa má wò wá níran o.
Àmín.
Ìyanu wa jẹ́ kó pọ̀, ìyanu mi jẹ́ kó pọ̀ ju tàwọn ará Facebook lọ.
Ìyanu mi jẹ́ kó pọ̀ ju
Ìyanu mi jẹ́ kó pọ̀ ju tàwọn ará YouTube lọ.
Ìyanu mi jẹ́ kó pọ̀ ju
Ìyanu mi jẹ́ kó pọ̀ ju ti àwọn ará Instagram lọ.
Ìyanu mi jẹ́ kó pọ̀
Kí ló ń ṣe yín? Èmi mo ṣe ń gbàdúrà lọ́wọ́. Àmì mímọ́ ṣàánú fún mi.
Àmín Jésù.
Olúwa, ògo ni fún orúkọ rẹ.
Hallelujah.
Jésù Kristi Olúwa wa. Àmín.
Àmín. Àmín.
Àmín lórúkọ Jésù. Hallelujah.
Amen.
Àwa ó máa yìn ọ́, àwa ó máa gbé ọ ga, ìwọ lọ́lọ́run àwa láti ṣẹ̀dálẹ̀ ayé wa. Àwa yóò máa yìn ọ́, àwa yóò máa gbé ọ ga, ìwọ lọ́lọ́run àwa láti ṣẹ̀dálẹ̀ wa. Àwa yóò máa yìn ọ́. Kéèrà bó sàǹdàrà yà. Gbé ọwọ́ rẹ sókè, bẹ̀rẹ̀ sí ní máa yìn, máa gbé ga. Máa pè ní orúkọ àdídùn. Ọlọ́run àwọn bàbá wa, májẹ̀mú tó bá wọn dá, ó ń ṣiṣẹ́ lórí àwa ọmọ. Àwa yóò máa yìn ọ́, àwa yóò máa yìn ọ́, àwa yóò máa gbé ọ ga, ìwọ lọ́lọ́run àwa láti ṣẹ̀dálẹ̀ ayé wa. Àwa yóò máa yìn ọ́ o, àwa yóò máa gbé ọ ga, ìwọ lọ́lọ́run àwa láti ṣẹ̀dálẹ̀ ayé wa. Àwa yóò máa yìn ọ́ o, àwa yóò máa gbé ọ ga, ìwọ lọ́lọ́run àwa láti ṣẹ̀dálẹ̀ ayé wa. Àwa yóò máa yìn ọ́ o, àwa yóò máa gbé ọ ga, ìwọ lọ́lọ́run àwa láti ṣẹ̀dálẹ̀ ayé.
Àwa yóò máa yìn ọ́,
Àwa yóò máa
gbé ọ̀gá, ìwọ lọ́lọ́run àwa.
láti ṣẹ̀dálẹ̀ ayé wa. Bí àwa yóò máa yìn ọ́ o, àwa yóò máa gbé ọ ga, ìwọ lọ́lọ́run àwa láti ṣẹ̀dálẹ̀ ayé.
Wọ́n pọ̀ lọ ṣálálu. Òrùn òṣùpá wọn yọ nígbà tí wọn ò díra wọn lọ́wọ́. Àwọn ewébẹ̀ igbó pẹ̀lú àwọn igi dédé. Wọ́n ń ṣiṣẹ́ lásìkò tí wọn ò díra wọn lọ́wọ́. Mo wo ayé mi láti bẹ̀rẹ̀ mi wá o. Ibi tí mo wà lónìí, èmi kọ́ mo múra mi débẹ̀. Àwa yóò máa yìn ọ́ o, àwa yóò máa gbé ọ ga. Ìwọ lọ́lọ́run àwa láti ṣẹ̀dálẹ̀ ayé wa. Àwa yóò máa yìn ọ́ o, àwa yóò máa gbé ọ ga. Ìwọ lọ́lọ́run àwa láti ṣẹ̀dálẹ̀ ayé. Ẹ gbé ọwọ́ yín sókè, ẹ máa sọ fún Ọlọ́run kó ṣeun. Àṣeparí iṣẹ́ orí igi àgbélébùú torí tiwa ni. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Bí àṣà àbúrò mi kan nírọ̀lẹ́ ni ó ní tán bá sọ pé it is finished. Ní tó ń jẹ́ bẹ́ẹ̀ rèé. Ẹ̀mí mọ́ ògo ni fún orúkọ rẹ̀. Nítorí pé ogun wá tán, ìjà dópin. Ọlọ́run ọpẹ́lọpẹ́ rẹ̀. Ẹ wo ọ̀tá tó ṣèkà fún yàn á tún máa fi yàn sí yẹ̀yẹ́. Tí ò bá jẹ́wọ́ Ọlọ́run, ibo la bá wà? Ẹ̀mí mọ́ o ṣé o. Ọlọ́run gbogbo ẹran ara, kò sí ohun kankan tó ṣòro fún ọ láti ṣe. Ẹ̀mí mọ́ ògo ni fún orúkọ rẹ̀. A gbé ọ̀gá ìyìn ológo. Àrèwò Zandarayawa. Àwa yóò máa yìn ọ́ o, àwa yóò máa gbé ọ ga. Ìwọ lọ́lọ́run àwa láti ṣẹ̀dálẹ̀ ayé wa. Àwa yóò máa yìn ọ́ o, àwa yóò máa gbé ọ ga. Ìwọ lọ́lọ́run àwa láti ṣẹ̀dálẹ̀ ayé. Méjì ni. Àwa yóò máa yìn ọ́ o, àwa yóò máa gbé ọ ga. Ìwọ lọ́lọ́run àwa láti ṣẹ̀dálẹ̀ ayé wa. Àwa yóò máa yìn ọ́ o, àwa yóò máa gbé ọ ga. Ìwọ lọ́lọ́run àwa láti ṣẹ̀dálẹ̀ ayé wa. Oore tó ti ṣe wá o, ó pọ̀ kọjá òye wa. You have given us peace. Yes, Lord. You gave us joy. Ìfọ̀kànbalẹ̀ tó tó yí èmi ò tí rí rí sẹ́. Ó ṣe wá lóore, àkàìkà tán ni wọ́n, tabaníkàkà wọ́n ní méjì mẹ́ta, ó pọ̀ kọjá ẹnu. Ohun gbogbo, ohun gbogbo tó o ṣe fún wa ló ń jẹ́ káwa ó máa sọ wípé ìwọ lọ́lọ́run àwa o. Torí náà àwa yóò máa yìn ọ́, àwa yóò máa gbé ọ ga. Ìwọ lọ́lọ́run àwa láti ṣẹ̀dálẹ̀ ayé wa. Àwa yóò máa yìn ọ́ o, àwa yóò máa gbé ọ ga. Ìwọ lọ́lọ́run àwa láti ṣẹ̀dálẹ̀ ayé.
Àwa yóò máa yìn ọ́ o.
Àwa yóò máa gbé ọ. Ìwọ lọ́lọ́run àwa láti ṣẹ̀dálẹ̀ ayé wa. Àwa yóò máa yìn ọ́ o, àwa yóò máa Ọ̀gá, ìwọ lọ́lọ́run àwa láti ṣẹ̀dálẹ̀ ayé. Thank you, Holy Spirit. Aṣáájú ogun lálọ, akẹ́yìn ogun lábọ̀, gbìngbìn nìkìn. Awúwo má ṣe é gbé, ẹkùn ọkọ àwọn òkè, ọ̀wọ́ ṣòkòtò kẹ̀m̀bẹ̀rẹ̀ bí ìjà, alágbára gíga nínú àwọn ọ̀run, ìjìnlẹ̀ ìfẹ́ atófaratì bí òkè, ọ̀pá tírín kanlẹ̀ kó kànràn, mìnìmìnì òjò tí jára ó dẹ̀yàn, òòrùn wá wà wá kígbà ó padà bọ̀ sípò, Ọlọ́run tó sọ òṣùpá dalẹ́ tòun tòru, ọba tó ń ṣohun gbogbo lásìkò lásìkò, èjì pa ọ̀tá bíi kó yingi, òjò pòkè bíi kó yẹ̀gẹ̀rẹ̀, bẹ́ẹ̀ ni òkè yóò ṣá òkè yóò yẹ̀, ìwọ nìkan lòkè ńlá arógun má tìdí, arabata ríbitì arìbìtì rabata, àlejò tí í ṣonílé kánrin kése, onílé káyàká jẹun yó, alábẹ́ inú àásá sí, alábẹ́ ilé àásá wá, gbanigbani lọ́jọ́ ojú ogun le, ògbémọ níjà kẹrù ó bo níjà, ìgbà tó gun òle tó jẹ́ pé ogun gan fẹ́lẹ́, ìwọ ló ń ja gbogbo ẹ̀. No be we dey fight, na we dey win. Because you dey fight for us. Because you dey fight our battles. That is why we dey win. Lord, we give you praise. Lord, we worship you. Lord, we celebrate you. Thank you, our Father. Bàbá wa láti ṣẹ̀dálẹ̀ ayé wa. Thank you, Lord Jesus. Ìyà tí ìbá jẹ mọ́yẹ́ ní. Ìyà tí ìbá jẹ bí yẹ. Ìbí yẹ ìbá fọ́jú ọ̀tún. Kéwúrẹ́ náà tún fọ́jú òsì. Ìjọ ẹran bí ẹ bá ṣẹ̀ ládùúgbò wọn fi bú ìbí yẹ. Wọn máa ní káì káì afọ́jú ẹran bí yẹ. Ṣé bí wọ́n bá bú ẹran bí yẹ wọn ò tí ì bú bí yẹ mọ́ ni. Ọlọ́run tí ò jẹ́ káyọ̀ náà wá nígi kan lẹ́ran làwọn náà. Ògo ní fòkọ rẹ. Bèbè Àbẹ̀bí ìwà ìbá jábọ́, ìbá tú láàrin ọjà kí la bá ti ṣe. Ìjọ ìlẹ̀kẹ̀ Àbẹ̀bí bá já sọ́jà, ìjọ yẹn lóge Àbẹ̀bí ìwà ìbá tán. Àwọn tí wọ́n jálẹ̀kẹ̀ Àbẹ̀bí náà ni wọ́n fi bú Àbẹ̀bí wípé àbẹ́ òrí oge Àbẹ̀bí tán, ìlẹ̀kẹ̀ Àbẹ̀bí já sínú ọjà. Àbẹ̀bí kẹ̀rẹ́ ọmọọba, ọmọọba alágbàlá ńlá, ọmọọba oníyì ẹlẹ́yẹ. Ìwọ tó o jẹ́ kí bèbè Àbẹ̀bí wa ó já sọjà, ògo fókọ rẹ. Ìwọ tó o jẹ́ kí àsọtẹ́lẹ̀ ìran òdì kó ṣẹ lórí ayé wa, kí la wá ibà fi fún ọ? Ọlọ́run tó gbà wá, kí la wá ibà fi fún ọ? Ọlọ́run tó ń gbé wá o, kí la wá ibà fi fún ọ o? Ẹgbẹ̀rún ahọ́n kò tó yìn ọ́. Kí la wá ibà fi fún ọ? Ọlọ́run tó gbà wá.
Kí làwa ìbá fi fún ọ, Ọlọ́run tó ń gbé wá o? Kí làwa ìbá fi fún ọ o? Ẹgbẹ̀rún ahọ́n tó yìn ọ́. Kí làwa ìbá fi fún ọ, Ọlọ́run tó gbà wá? Kí làwa ìbá fi fún ọ, Jésù, Ọlọ́run tó ń gbé wá o? Kí làwa ìbá fi fún ọ o? Ẹgbẹ̀rún ahọ́n kò tó yìn ọ́. Ẹgbẹ̀rún ahọ́n kò tó yìn ọ́. Ẹgbẹ̀rún ahọ́n kò tó yìn ọ́. Ó ẹgbẹ̀rún ahọ́n kò tó yìn ọ́ o. Ẹgbẹ̀rún ahọ́n kò tó yìn ọ́. Kí làwa ìbá fi fún ọ, Ọlọ́run tó gbà wá? Kí làwa ìbá fi fún ọ, Ọlọ́run tó ń gbé wá o? Kí làwa ìbá fi fún ọ o? Ẹgbẹ̀rún ahọ́n kò tó yìn ọ́. Kí làwa ìbá fi fún ọ, Ọlọ́run tó gbà wá? Kí làwa ìbá fi fún ọ, Ọlọ́run tó ń gbé wá o? Kí làwa ìbá fi fún ọ? Ẹgbẹ̀rún ahọ́n kò tó yìn ọ́. Máa sọ tiẹ̀, máa sọ tiẹ̀, máa sọ tiẹ̀, máa sọ tiẹ̀.
Ọlọ́run tó gbà wá, kí làwa ìbá fi fún ọ? Ọlọ́run tó gbé wá o, kí
Kí làwa ìbá fi fún ọ o? Ẹgbẹ̀rún ahọ́n kò tó yìn ọ́.
Kí làwa ìbá fi fún ọ?
Kí ni mo ní tí n bá fi fún ọ, Ọlọ́run tó gbà mí? Kí ni mo ní tí n bá fi fún ọ, Ọlọ́run tó ń gbè mí o? Kí ni n bá ní tí n bá fi fún ọ o? Ẹgbẹ̀rún ahọ́n kò tó yìn ọ́. Kí làwa
Ìbá fi fún ọ? Ọlọ́run tó gbà wá.
Tó gbà wá o, kí làwa Ọlọ́run tó gbè wá.
Ìbá fi fún ọ? Ọlọ́run tó gbé
Wá o.
Kí làwa ìbá fi fún ọ?
Ẹgbẹ̀rún ahọ́n kò tó yìn ọ́. Kí làwa ìbá fi fún ọ o, Ọlọ́run tó gbà wá? Kí lèmi ní bá fi fún ọ o, Ọlọ́run tó ń gbè mí o? Kí ni mo ní tí n bá fi fún ọ o? Ẹgbẹ̀rún ahọ́n kò tó yìn ọ́ o. Kí lèmi ní o tí n bá fi fún ọ lórí oore tó ń ṣe wá lọ́jọ̀jọ́? Kí la wá ní o táwa yìí bá fi dúpẹ́ dúpẹ́, Ọlọ́run tó ń gbè wá o? Kí la wá ní tá a bá fi fún ọ? Alẹ́gbẹ̀rún ahọ́n gbogbo orí mi ò tó kòká kò tó kòká kò tó.
Kí làwa ìbá fi fún ọ?
Ee, Ọlọ́run tó gbà wá, ó ṣé Ọlọ́run wa o.
Fún ọ o. Ẹgbẹ̀rún ahọ́n kò tó yìn ọ́. Àṣálẹ́ ọjọ́ 17 rèé. Bí gbogbo irun orí mi bá jẹ́ kí dà hàn, ìwọ ńkọ́? Ṣó tó láti dúpẹ́ oore bàbá ni? Gbogbo ara mi bá jẹ́ kìkìdá hàn o. Ṣó tó láti yìn bàbá ni o? Kí lèmi ìbá fi fún ọ o? Ẹgbẹ̀rún ahọ́n kò tó yìn ọ́. Kò ká kò tó, kò ká kò tó.
Kí làwa ìbá fi fún ọ?
Ọlọ́run tó gbà wá.
Kí làwa ìbá fi fún ọ?
Ọlọ́run tó gbò wá o. Kí làwa ìbá fi fún ọ o? Ẹgbẹ̀rún ahọ́n kò tó yìn ọ́. Máa dúpẹ́, máa dúpẹ́ nítorí oore tí Olúwa ṣe, máa dúpẹ́. Tó bá wo ti pẹ̀lá ijó bàjẹ́. Olúwa àwa ń dúpẹ́ o, àwa ń dúpẹ́ o. Tó bá wo ti pẹ̀lá ijó bàjẹ́. Pẹ̀lá àjọ lágbo wọn ni ijó kí ló ń jó. Wọ́n lè sọ pé kí ni ìdùnnú ẹlẹ́wọ̀n tó ń fago sọ́wọ́ o. Ẹni tí ó ní gbà tàbí àkókò kan. Kò ká kò tó, ìwọ ló yọ wá o.
Kí làwa ìbá fi fún ọ?
Ọlọ́run tó gbà wá. Kí làwa ìbá fi fún ọ? Ọlọ́run tó gbè wá o. Kí làwa ìbá fi fún ọ o? Ẹgbẹ̀rún ahọ́n kò tó yìn ọ́. Máa dúpẹ́, máa dúpẹ́, máa dúpẹ́. Gbogbo yíyà á máa yí. Gbogbo nínà wọ́ sókè kó nà wọ́ sókè. Gbogbo fífò sókè kó fò sókè. Máa dúpẹ́, jájọ dúpẹ́, jájọ dúpẹ́, jájọ dúpẹ́, jájọ dúpẹ́, jájọ dúpẹ́. Bó jẹ́ ti gbàgbọ́ o, àwa ti kùnà, a kùnà, àwa ò níṣẹ́ kan tó pé. Bó jẹ́ nípa ti gbàgbọ́ a ti kùnà o, àwa ò níṣẹ́ kan tó pé o. Ìwọ ló fàánú gbà wá, ta lókòlò wa lọ́yọ̀ọ́ bí ó bá sì wọ́. Òkòlò ọjọ́ sí nǹkan. Ó sùn lé ọba ni wọ́n fi dókòlò mọ́. Ibo làbá wà o, òò, ayé aníṣe lágbájá wọ́n ti gbàgbé ẹ̀jọ́. Wà á máa gbọ́ ẹ dárúkọ ẹlòmíì ká lọ mú yẹn. Ẹ sọ̀rọ̀ àwọn tó wà láì ìyẹn láì tí ì kú. Àà. Ee, kí la wá ibà fi fún ọ o? Ọlọ́run tó pè wá o. Kí la wá ibà fi fún ọ? Irun orí wa ò tó láti yìn ọ́. Ee.
Kí làwa ìbá fi fún ọ?
Ó ṣé Ọlọ́run, Ọlọ́run tó gbà wá. Kí làwa ìbá fi fún ọ? Ọlọ́run tó gbé wá o. Kí làwa ìbá fi fún ọ o? Ẹgbẹ̀rún àwọn kò tó yìn ọ́. Thank you, Lord Jesus. Thank you, Lord Jesus. Thank you, Lord Jesus. Glory be to your holy name. Listen to me. I was dead. Sometimes ago, I was dead. I was dead. Sometimes ago, I was dead. You call me by my name. You call me by my name. You call me by my name, and I rise. You call me by my name. You call me by my name. You call me by my name, and I rise. I was dead. Sometimes ago I was dead. I was dead. Sometimes ago I was dead. But you call me by my name. You call me by my name. You call me by my name, and I rise. You call me by my name. You call me by my name. You call me by my name, and I rise. So I rise, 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 I rise. I do not rise alone, I rise and I am shining. You call me by my name. You call me by my name. You call me by my name and I rise. Oh, you call me by my name. You call me by my name. You call me by my name and I rise. Ó pè mí lórúkọ mi, ìgbà kan rí mo ti kú. Ó pè mí lórúkọ mi, mo dìde. Ìgbà kan rí mo kú o. Ó pè mí lórúkọ mi, mo dìde. I was there. I was there. I was blind. Oh, I was blind. But you call me by my name. You call me by my name. You call me by my name. I can see. Yeah. You call me by my name. You call me by my name. You call me by my name. And I rise. Ẹni tó mọ orúkọ mi ló pè mí lórúkọ mi. Èmi gangan ò mọ orúkọ ara mi, òun ló pè mí lórúkọ mi. Ó pè mí ní orúkọ mi. Ó pè mí ní orúkọ mi. Alábò Sarayaba. Bó ti pé Lásàrù jáde wá nìyẹn o. Because sometimes I was there. I was there. Sometimes ago I was there. I was there. Sometimes ago I was there. Oh, but you Call me by my name. You call me by my name. You call me by my name. And I rise. Oh, you call me by my name. You call me by my name. You call me by my name. And I rise. You call me by my name. You call me by my name. You call me by my name. And I rise. You call me by my name. You call me by my name. You call me by my name. And I rise. Ó yá, máa dìde, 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 máa dìde. Àpè ọ́ lórúkọ rẹ. Ìwọ la kórè wáyé, ìwọ la gbáyé ṣayọ̀, ó yàgàn lọ́nà kankan. Àìsìkí ọlá, burújí ọ̀rọ̀, ee and I rise. Oh, you call me by my name, you call me by my name, you call me by my name, and I rise. Call me by my name, you call me by my name, you call me by name, and I see. I was blind. Sometimes ago I was blind. I was blind. Sometimes ago I was blind. But you call me by my name. You call me by my name. You call me by my name. And I see. I can see. You call me by my name. You call me by my name. You call me by my name. I can see. Oh, you call me by my name. You call me by my name. You call me by my name. And I see. I was sick. Sometimes ago I was sick. I was very sick. Sometimes ago I was sick. You call me by my name. Oh, you call me by my name. You call me by my name. And I'm healed. And I'm healed. You call me by my name. Oh, you call me Oh,
by my name. You call me by my name. And I'm healed.
You call me by my name.
Call me by my Call me by my
You call me by my name. You call me by my name. I am healed. You call me by my name.
Call me by my Call me by my Call me by my
You call me by my name. You call me by my name. Hey, I am healed. Erikabo shandarabo senere aba. Inderi abo katu zandara lebo. Ijerelebo jinkara yaba. Karebo zindere kebo jandara yebo janda yagara. Ozindi akabo zinderebo jindakaraba. Jedarabo zinkalebo yale karabo. Narebo sindara yaba le krabo zindere yaba. Shedaraba kuriaba tayaba likabo sintalaya. Edarabo sintarayaba. Lórúkọ Jésù Kristi. Ọlọ́run pè ọ́ ní orúkọ tó jẹ́ ní alẹ́. It doesn't matter if you know the name or not. You don't have to know the name. But God knows your name. God who knows your name is calling you tonight. No, has called you tonight. You are up already.
Amen.
In the name of Jesus.
Amen.
Thank you, Jesus. Come on, lift up your hands and worship Him. Arebo zanarayaba. Erikabo sintereyaba. Rale kabo zantarayaba. Thank you, Lord Jesus. You call me by my name. You call me by my name. You call me by my name and I rise. You call me by my name. You call me by my name. You call me by my name.
Hear. Oh, you call me by my name. You call me by my name. You call me by my name. I can see. Hallelujah. Thank you, Jesus. Thank you, Lord Jesus. Mo wá rí fọ́ba tó ní dídá ayé. Ìbàrẹ̀màrè onígbẹ̀ẹ́dẹ̀ ọ̀run. Ìwọ tó ní gbogbo ayé ní ìkáwọ́ bó ti dòyìká tó. Ìbà onímọ̀ tó ga jù. Ee, bàbá ni bàbá ń ṣe. Àmì o, àmì àṣẹ ìdá alámọ̀. Ẹni tí ò ní àpàdánù. Ìbà òótọ́ olú ìmọ̀. Ẹni tí ò ní ọ kò ní nǹkan kan. Ẹni tí ò ní ọ kò ní nǹkan kan o. Ẹni tí ò ní ọ kò ní nǹkan kan. Ẹni tí ò ní ọ, ẹni tí ò ní ọ kò ní nǹkan kan o.
Ẹni tí ò ní ọ kò ní kankan.
Ó dá òkun, ó dá ọ̀sà, alára tó fòmí ṣe ọ̀ṣọ́, ìwọ tó mọ̀ bí ẹja gbàdódò, májẹ̀mú tó bu ọjà òkun, ìyànrìn àtẹ̀káyé, ọ̀dà òkùnkùn bírímù. Ee, ọ̀gá ìmọ̀lẹ̀ ojú ọ̀run onílẹ̀kùn ó gbẹ̀bí méjèèjì láì rìnrìn àjò. Ó mú ẹ̀dá gbanú ẹ̀dá wáyé, ibi ẹ̀mí ń gbà lọ́ọ́ bá ẹnìkan ò mọ̀. Àjùlọ ẹni tí ò wá ọ kò lè mọ̀ nǹkan. Ẹni tí ò ní ọ kò ní nǹkan kan o.
Ẹni tí ò ní ọ kò ní kankan.
Ẹni tí ò ní ọ kò ní nǹkan kan o. Ẹni tí ò ní ọ kò ní nǹkan kan. Májẹ̀mú aláìlépín ló jẹ́. Ìjìnlẹ̀ aláìlètú. Ìràwọ̀ ń yọ láláì ló ń kà. Òṣùpá ń ṣàtọkùn tó bá dalẹ̀. Ibi gbogbo náà ti mí rí o. Ọ̀tọ̀ ló fàràdá oòrùn sáyé. Ó ṣòjò ó tún ṣọ̀dá ẹ̀ mọ́. Oṣù kan bí ọyẹ́ ó tún ṣòtútù. Ẹ̀rànkò igbó wọn lọ súwa. Ewéko ewébẹ̀ ìyẹn ò ṣe é ṣàwárí tán. Ẹni tí ò ríṣẹ́ kò rí nǹkan kan o. Ẹni tí ò ríṣẹ́ kò rí nǹkan kan. Ẹni tí ò ríṣẹ́ kò rí nǹkan kan o. Ẹni tí ò ríṣẹ́ kò rí nǹkan kan. Ijó ẹ̀dá. Májẹ̀mú aláìlépín ló jẹ́. Ìjìnlẹ̀ aláìlètú. Ìràwọ̀ ń yọ láláì ló ń bá. Òṣùpá ń ṣàtọ́kùn tó bá dalẹ̀. Ibi gbogbo náà ti mí rí o. Ọ̀tọ̀ ló fàràdá oòrùn sáyé. Ó ṣòjò ó tún ṣọ̀dá ẹ̀ mọ́. Oṣù kan bí ọyẹ́ ó tún ṣòtútù. Ẹ̀rànkò igbó wọn lọ súwa. Ewéko ewébẹ̀ ìyẹn ò ṣe é ṣàwárí tán. Ẹni tí ò ríṣẹ́ kò rí nǹkan. Ẹni tí ò ríṣẹ́ kò rí nǹkan. Ẹni tí ò ríṣẹ́, ẹni tí ò ríṣẹ́
Kò rí
Ṣe mí dàbí òun, ó pín mi ní ìpín tí òjò tẹ́nì kejì. Mi ò lálẹ́ wu, èmi ní àmì aṣẹ̀dá látọ̀run. Àdágbẹ̀yìn ni mi, ó wá fi mí jọba ohun gbogbo tó ti kọjá. Ó dá mi, ó sún mi níre, èmi ní bẹ́ẹ̀ ni àṣẹ Olódùmarè ni. Àmì lòun èmi làmì, àyànmọ́ ògo ogún mi ni. Ẹ̀dá ẹ̀mí ló fi ṣèránṣẹ́ mi, àkọ́rí ìran mi ojú ògo rẹ̀ ni. Mo ní ìní iye ẹ̀ nínú, ẹni yóò rí mi kò rí nǹkan kan. Ee, ẹni tí ò rí mi kò rí nǹkan kan. Ẹni tí ò rí mi kò ríṣẹ́ Ọlọ́run. Kí ló wí jẹ́ ń gbọ́? Ẹni tí ò rí mi kò rí nǹkan kan. Ẹni tí ò rí mi, ẹni tí ò rí mi kò ríṣẹ́ Ọlọ́run. Ooo, kò rí nǹkan kan. Àmì làwa jẹ́ síwọ àmì. Bẹ́ẹ̀ ni rẹ̀ ló ń jẹ́ káyé wa o. Ọlọ́run làmì. Àmì ló ń fà mí wá hàn. Ayé àtọ̀run làmì ẹ̀. Aṣẹ̀dá ni àmì. Ọ̀rọ̀ rẹ̀ ló ń jẹ́ ká máa wà. Ọlọ́run làmì. Ọlọ́run làmì o. Àmì o. Tó bá ń ṣàmì Ọlọ́run ló ṣe o. Tó bá sọ pé àmì Ọlọ́run ni. Àmì o Ọlọ́run ni. Àmì orí wa, àmì ìrìn àjò, àmì àti wáyé, àmì àti padà, àmì gbogbo ẹ̀mí. Àmì o àmì, àmì àti ṣe rere, àmì àti gòkè, àmì àti bọ́ lọ́wọ́ ogun, àmì àti dẹ́ni ńlá, àmì o, àmì o, àmì, àmì, àmì o, àmì, bẹ́ẹ̀ ni àmì o. Bẹ́ẹ̀nìyàn bá ronú jinlẹ̀, ó yẹ kó dúpẹ́. Oore Ọlọ́run lórí ènìyàn ó máa ga. Lily of the valley, we praise your name, Baba. Gbogbo ayé ẹ bá mi hallelujah kí. Ẹ bá mi ké
Hallelujah.
Ah, lift your hands up, hallelujah. Eh?
Hallelujah. Hallelujah.
Gbéga gbọ́wọ́ ẹ̀ sókè, gbéga.
Hallelujah.
Gbéga, gbéga, ẹ bá mi gbéga.
Hallelujah. Hallelujah.
This way and that way.
Hallelujah. Hallelujah.
Ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tilẹ̀ tí fi mú. Ọmọ aráyé ti pa ọ̀pọ̀ ènìyàn lápá sáyé. Author and finisher, ìwọ ló jẹ́ àgbáyé o. Ó jẹ́ kán fi wá ṣáwátì lórílẹ̀ ayé. Ẹ bá mi kí.
Hallelujah.
Hallelujah. Gbéga gbéga, ẹ bá mi gbéga.
Hallelujah.
Orin ìgbàlà ni ẹ jẹ́ ká jọ pé o.
Hallelujah.
Ìwọ ta ti rà padà, hallelujah rẹ̀, hallelujah rẹ̀. Ẹ kígbe, ẹ kígbe, ẹ bá mi ké.
Hallelujah.
Ẹ kígbe, ẹ kígbe, ẹ bá mi ké.
Hallelujah.
Kórè Ọlọ́run bàjọ́ ẹ lójú. Ìwà láyé rẹ̀ bàjọ́ ẹ lójú. Ó yá ké tọ̀tàn ké tọ̀tàn ké tọ̀tàn kó kígbe o.
Hallelujah.
Ẹ kígbe, ẹ kígbe.
Hallelujah.
Ah, ẹ pariwo, ẹ pariwo, ẹ pariwo, ẹ kígbe.
Hallelujah.
Ọ̀rẹ́ mi má sọra rẹ̀ dẹni ìgbàgbé nítorí ọmọ. Ọlọ́run tó mọ̀ wá, òun ló mọ̀ wá o. Bó o ní wèrè nílé ìwòsàn, ìrètí sí i. O ti ń ṣàìsàn tipẹ́, má ṣe kọ̀wé ìgbẹ̀yìn. Open your mouth wide and shout hallelujah.
Hallelujah.
Hallelujah kí ṣòro rẹ̀ kó.
Ó yá jẹ́ ká jọ pé
Hallelujah.
Ẹ kígbe
Hallelujah.
Ẹ kígbe, ẹ kígbe, ẹ bá mi ké.
Hallelujah.
Kórè Ọlọ́run bá jọ ẹ́ lójú.
Hallelujah.
Bí wà láyé rẹ bá jọ ẹ́ lójú. Kígbe, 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 kígbe.
Hallelujah.
Kígbe.
Hallelujah.
Ó yá ẹ̀wà bá mi yín Jésù yìí òun làbò mi. Ẹ̀wà bá mi gbé Jésù ga òun làbò mi o. Nínú ìjì ayé ó ṣọ́ mi ó ràgàbò mi. Kò máa sọ̀rẹ́ bí ti Jésù yìí o. Ẹ wá bá mi yìn, ẹ wá bá mi
yìn. Jésù yìí ò làbò mi. Ẹ wá bá mi gbé Jésù ga ò làbò mi. Ìjì ayé ó ṣọ́ mi ò làbò mi.
Kò máa sọ̀rẹ́ bí ti Jésù yìí o. Bíyì tí ń jà lọ́tún lósì ló ń ṣọ́ mi o. Ó gbé mi sókè léjìká rẹ̀ kémi má fara pa. Ògúnjà mi láti gbé ewé wá kó jẹ́ kó pa mí. Aláàbò tó péye ìwọ ni màá sìn o. Bá mi ẹ̀wà bá mi Jésù yìí ò làbò mi. Ẹ̀wà bá mi gbé Jésù ga ò làbò
mi. Ìjì ayé ó ṣọ́ mi ò làbò mi.
Kò máa sọ̀rẹ́ bí ti Jésù yìí o. Ó gbà mí o, Ọlọ́run
mi gbà mí o. Ọlọ́run mi gbà mí o. Ọlọ́run mi gbà mí o.
Ó gbà mí o, Ọlọ́run
mi gbà mí o.
Ó gbà mí o, Ọlọ́run mi gbà mí o. Ọwọ́ ìfẹ́ ló fi yọ mí lọ́fìn.
Ọlọ́run mi gbà mí o.
Àdáni má gbàgbé òun ni.
Ọlọ́run mi gbà mí o.
Ọba tó gbọmọ Ísírẹ́lì lóko ẹrú.
Ọlọ́run mi gbà mí o.
Òun ló kọ̀yà fún mi tó gbà mí o.
Ọlọ́run mi gbà mí o.
Ó gbà mí o, Ọlọ́run mi
gbà mí o.
Ó gbà mí o, Ọlọ́run mi gbà mí o. Hallelujah. Ojú kò ì rí, etí kò ì gbọ́, bẹ́ẹ̀ lẹ́nu kò ì sọ, ẹ̀dá kò ì mọ̀, ẹ̀dá kò ì mọ̀. What are you smelling? Ojú kò ì rí, etí kò ì gbọ́, bẹ́ẹ̀ lẹ́nu kò lè sọ, ẹnu ẹ̀dá kò ì mọ̀,
Ojú kò ì rí, etí kò ì gbọ́, kò lè sọ, ẹ̀dá kò ì mọ̀.
Kí ló gbọ́rùn? Ó máa gbọ́rùn ògo. Bájọ̀dún ọdún ńlá yìí ó ti rí.
Gbóòórùn ṣe bógo ni o. Ó yá. Hallelujah. Ẹ sà, ṣé wọ́n ṣe ń gbóòórùn kan nìyẹn? Èwo ni wọ́n ṣe máa ń gbóòórùn ẹ̀ rèé? Ah ah. No, will $1 million enter into this house and we will not smell? Ah ah. Àwọn eléyìí ò ní mú. You got no nose. Ìwọ ní mú bọ́tò gbóòórùn. Tó bá ń gbọ́ brother ẹni mú, oníyọ̀ ní mú, ó ti gbóòórùn ẹ̀, wàá ṣeré, ó dẹ̀ máyé jẹ. Ah, oh God, oh God, mo dẹ̀ ẹjọ ẹjọ, ẹ kí mi, ẹ kí mi, ẹ ní ẹyọ̀ fún mi, ẹyọ̀ fún mi, ẹyọ̀ fún mi, ẹyọ̀ fún mi. Ah! Ọlọ́run, ojú kò ì rí, etí kò ì gbọ́, bẹ́ẹ̀ lẹ́nu kò lè, ẹnu kò lè Ìbáyìí ni wo bí wọ́n kúkú ti mọ̀ wá, wọ́n ti mọ̀ ká máa ń kọ́ra wa náà ní, it's no big deal.
Ojú kò ì rí, etí kò ì gbọ́, sọ.
Ojú kò ì rí, etí kò ì gbọ́, tẹ́mi bá sọ pé bẹ́ẹ̀ lẹ́nu kò lè, ẹnu kò lè Tó ti yẹ yín, ẹ̀yin máa hàn láti bẹ́ẹ̀ lẹ́nu kò lè,
Ojú kò ì rí, etí kò ì sọ. Ẹnu kò lè sọ.
ẹ̀dá kò yìí mọ́.
Ẹ̀dá kò ì mọ̀.
Yẹn jọjọ Samos. Kí ló gbóòórùn? Mò ń gbóòórùn dollars. Mò ń gbóòórùn àwọn mọ́tò kan. Mò ń gbóòórùn àwọn ilé kan tí wọ́n fi magnificent mansion. What are you talking about? You don't know what I mean? You want to tell me you don't know what I mean? Kí ni ìwọ gbóòórùn bẹ́ẹ̀ yẹn? Kí ló ń gbóòórùn? Kí ló smell? Ó smell Rolls Royce. Ó smell glory. Ìwọ smell glory. Mo smell ìwé ìgbélú. Mo smell ìwé ìgbélú fún ẹ mẹ́yẹn. Mo smell ẹ̀. Ṣọwárí òórùn yẹn kò síbi tó jìnnà. Tábà sọ pé lẹ́kejì ni ọbẹ̀ tó bá ń sè lẹ́kejì tí wọ́n bá gbóòórùn, ó gbóòórùn for life ni for tẹ́ ni o. Kò sẹ́ǹtì nígbà tó ní lọ gbé pọ́ọ̀tì ọbẹ̀ wọn. Ṣùgbọ́n ilé ìta ń gbóòórùn yìí, òórùn iwájú wa yìí, a máa lè jẹ, a máa bù ú, a máa bù ú sáwo, àwa díṣì ẹ̀, ó ṣe ẹ̀, a jókòó tì í, àwa balance, a jẹ kí ní tà ń sọ yìí, a jẹ men, a jẹ man, a jẹ women, a tún jẹ woman. Aha, in the name of Jesus. Bájọ̀dún ògo ńlá yìí ó ti rí. Wọ́n máa ṣe hún hún lọ. Bájọ̀dún ògo ńlá yìí ó ti rí. Níbẹ̀ ni àwa ọmọ Ọlọ́run yóò jẹ́. Ọjọ́ ẹ̀rù àjẹfòníṣẹ́ ibi. Ọjọ́ ayọ̀ fàwa ọmọ Ọlọ́run. Jésù jàre fún wa lágbára láti lè jẹ́ ògo yìí o, ká lè jẹ́ dalẹ̀. Ojú kò ì rí, etí kò ì gbọ́, bẹ́ẹ̀ lẹ́nu kò lè ẹ́, ẹ̀dá kò ì mọ̀.
Ojú kò ì rí, etí kò ì ẹnu kò lè sọ. Ẹ̀dá kò ì mọ̀.
Ojú kò ì rí, etí kò ì gbọ́, bẹ́ẹ̀ lẹ́nu kò lè sọ, ẹ̀dá kò ì mọ̀.
Ojú kò ì rí, etí kò ì gbọ́, Ẹ̀dá kò ì mọ̀.
Ojú kò ì rí, etí kò ì gbọ́, bẹ́ẹ̀ lẹ́nu kò lè sọ, ẹ̀dá kò ì mọ̀.
Ojú kò ì rí, etí kò ì gbọ́, ẹnu kò lè sọ, ẹ̀dá kò ì mọ̀.
Ah. Ó ti tẹ̀ mí lọ́wọ́, ó ti tẹ̀ mí lọ́wọ́, ìrí ayé mi tó sọnù, ó ti tẹ̀ mí lọ́wọ́. Sọ bẹ́ẹ̀.
Ó ti tẹ̀ mí lọ́wọ́.
Ah, ó ti tẹ̀ mí lọ́wọ́, ìrí ayé mi tó sọnù, ó ti tẹ̀ mí lọ́wọ́. Ah, ó padà wá mi wálé, ó padà wá mi wálé. Ògo ayé mi tó sọnù, ó padà wá mi wálé. Ó tẹ̀ mí lọ́wọ́,
Ó ti tẹ̀ mí lọ́wọ́.
ó tẹ̀ mí lọ́wọ́.
Ó ti tẹ̀ mí
Mo lè mo bá mo tún gbà á padà.
Tó sọnù, ó ti tẹ̀ mí lọ́wọ́.
Ó ti tẹ̀ mí lọ́wọ́ lọ́wọ́, ó ti tẹ̀ mí lọ́wọ́. Ìrẹ́ ayé mi tó sọnù, ó ti tẹ̀ mí lọ́wọ́.
Ó ti tẹ̀ mí lọ́wọ́.
Ó ti tẹ̀ mí lọ́wọ́. Ìrẹ́ ayé mi tó sọnù, ó ti tẹ̀ mí lọ́wọ́. Alágbára lọ́lọ́run bàbá lọ́lá. Alágbára lọ́lọ́run àkàndélẹ́dẹ́. Alágbára lọ́lọ́run àwọn àpọ́stélì o. Ṣebí ó ti ń ṣe nígbà ní àárín àwa o.
Alágbára
Lọ́lọ́run bàbá lọ́lá, alágbára ni.
Alágbára lọ́lọ́run àkàndélẹ́dẹ́. Alágbára lọ́lọ́run
Àwọn àpọ́stélì o. Ṣebí ó ti ń ṣe nígbà ní láàárín wa. Alágbára lọ́lọ́run bàbá lọ́lá. Alágbára lọ́lọ́run àkàndélẹ́dẹ́. Alágbára lọ́lọ́run àwọn àpọ́stélì o. Ṣebí ó ti ń ṣe nígbà ní láàárín àwa. Alágbára lọ́lọ́run bàbá lọ́lá. Alágbára ni.
Alágbára lọ́lọ́run
Àkàndélẹ́dẹ́ o. Alágbára lọ́lọ́run àwọn àpọ́stélì o. Ṣebí ó ti ń ṣe nígbà ní láàárín. Wá ṣe bí ó ti ń ṣe, ṣe bí ó ti ń ṣe, á ṣe bí ó ti ń ṣe nígbà ní láàárín wa. Ṣe bí ó ti ń ṣe nígbà ní láàárín wa. Ọba ni Jésù, ọba ni, ọba ni, oníṣẹ́ àrà lọ́lọ́run Elédùmarè. Ah, ó ń ṣohun gbogbo nínú ohun gbogbo, ọba ni Jésù.
Ọba ni, ọba ni, ọba ni Jésù. Ọba ni, ọba ni,
Oníṣẹ́ àrà lọ́lọ́run Elédùmarè.
Tó ṣohun gbogbo nínú ohun
Ẹ má bá mi rà. Ẹ má bá mi ra bàbá fọ́ba ògo jàre ọba Kí ló ṣe?
Tẹ́rẹ̀rẹ̀, tẹ́rẹ̀rẹ̀, tẹ́rẹ̀rẹ̀,
Kí ló ṣe o? Tẹ́rẹ̀rẹ̀ o. Rẹ̀rẹ̀ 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 kárí ayé. Ẹ má bá mi Fọlọ́run ògo. Ọba ó tẹ́rẹ̀rẹ̀, ó tẹ́rẹ̀rẹ̀, rẹ̀rẹ̀rẹ̀rẹ̀ rẹ̀rẹ̀ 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 kárí ayé.
Ọba tẹ́rẹ̀rẹ̀, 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 rẹ̀rẹ̀, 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 kárí ayé.
Hallelujah.
Amen.
Thank you, Lord Jesus. Thank you for doing what only you can do. Tó bá filẹ̀ tó ṣe kí la fẹ́ ṣe? A lè bá ọ fa nǹkan. Ṣùgbọ́n nínú dídùn inú rẹ, o decide láti ṣe. Ah, it's a privilege. It's a rare one. We do not take it for granted. We have come to say thank you.
Thank you, Jesus.
We are saying thank you to you because, not because of the things that you have done, but because you are God. You are doing all those things because no one can question you. Unquestionable, unchangeable, reliable God, dependable God. I am that I am, Ancient of Days, Lily of the Valley, Rose of Sharon. Terebo Santarayaba. Thank you, Lord Jesus. Glory be to your holy. Open your mouth and worship him. Open your mouth and worship him. You can sing a song of worship, you know, the song that you love to worship God with. Anytime you're worshiping, this is the song you sing. So sing that song now. Sing that song now. Lord Jesus. Thank you, Lord Jesus. Thank you, Lord Jesus. Thank you, Lord Jesus. Erebo zandara yabare kalabo jendara yele kebo sentere yaba. Jala rebo shindara yale krebo. Isi atalabo sontoro yabari kalabo jandara yaba. Jendele kebo jendara yaba kalabo zundere yaba. Rala gerebo zendere yaba. Ara kalabo jendere yaba. Èmi á ṣọpẹ́ fún ọba tó gbà mí. Èmi ó máa yìn nígbà gbogbo. Èmi á ṣọpẹ́ fún ọba tó gbà mí. Oh, èmi ó máa yìn nígbà gbogbo. Mo ṣọpẹ́, mo ṣọpẹ́, mo ṣọpẹ́, mo ṣọpẹ́ fọ́ba tó gbà mí. Mo ṣọpẹ́, mo ṣọpẹ́, mo ṣọpẹ́, mo ṣọpẹ́ fọ́ba tó gbà mí. Èmi ó máa ṣọpẹ́ fọ́ba tó gbà mí. Èmi ó máa yìn nígbà gbogbo. Èmi ó ṣọpẹ́ fọ́ba tó gbà mí o. Èmi ó máa yìn nígbà gbogbo. Mo ṣọpẹ́, mo ṣọpẹ́, mo ṣọpẹ́, mo ṣọpẹ́ fọ́ba tó gbà mí. Hey, mo ṣọpẹ́, mo ṣọpẹ́, mo ṣọpẹ́, mo ṣọpẹ́ fọ́ba tó gbà mí. Tẹ́ bá ń gbọ́ ẹ̀jẹ̀ ṣapá fọ́lúwa, àtẹ́wọ́ ló jẹ́ bẹ́ẹ̀.
Màá sì kọrin yìí. Èmi ó la ẹnu mi, màá sì kọrin yìí. Èmi ó máa dúpẹ́ fún nígbà gbogbo. Èmi ó máa dúpẹ́ fún nígbà gbogbo. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ ọba tó gbà mí. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ ọba tó gbà mí. Ìgbà tí n bá ti kọjá lọ nínú ayé, àwọn ọ̀tá mi bá sọ pálá kọrí ọmọ ti lọ o. Èmi ó máa ṣàpọ̀ fún nígbà gbogbo. Èmi ó máa yìn nígbà gbogbo. Ìyìn rẹ kò ní tán lẹ́nu mi ọba òkè. Ìyìn rẹ kò ní tán lẹ́nu mi ọba òkè. Hey, mo ṣapẹ́, mo ṣapẹ́, mo ṣapẹ́, mo ṣapẹ́ fọba tó gbà mí. Mo ṣapẹ́, mo ṣapẹ́, mo ṣapẹ́, mo ṣapẹ́ fọba tó gbà mí. Ìgbà tí mo sọnù, ìwọ ló wá mi rí o. Ìgbà tí mo sọnù, ìwọ ló wá mi rí o. Ìgbà táyé tí mi mọ ilé, ìwọ ló ṣí mi sílẹ̀. Èmi ó ṣàpẹ́ fún ọba tó gbà mí. Èmi ó ṣapẹ́ fún ọba tó gbà mí o. Èmi ó máa dúpẹ́ fún nígbà gbogbo. Torí bó lèmi bá wà bí ó sì wọ̀. Mo ṣapẹ́, mo ṣapẹ́, mo ṣapẹ́, mo ṣapẹ́ fọba tó gbà mí. Mo ṣapẹ́, mo ṣapẹ́ o, mo ṣapẹ́ o, bàbá tó gbà mí o, bàbá tó gbà mí o.
Mo ṣapẹ́,
Mo ṣapẹ́,
mo ṣapẹ́,
mo ṣapẹ́ fọba tó gbà mí. Mo ṣapẹ́, mo ṣapẹ́,
mo ṣapẹ́,
mo ṣapẹ́ ọba tó gbà mí. Thank you, Lord Jesus. Ẹ̀gún ayé kí igun ni ká má ṣe láǹkàlàkà. Ilé ayé ẹ̀dẹ́ ẹ̀rọ̀ láyé. Ọ̀rẹ́ ẹ̀kẹ́ ẹ̀dẹ́ wọ́n pọ̀ nínú ayé táwa yóò. Ọlọ́run ló ń gbani lọ́wọ́ wọn. Tó bá sọ̀rọ̀ wọn ló sọ̀rọ̀ dáadáa. Tó bá wò wọ́n, wọ́n ló wò wọ́n dáadáa. Tó bá ń ṣeré wọn ló ṣeré dáadáa. Tó bá tún jà wọn ló ti jà jù. Kìlá ó fi tẹ́ ayé lọ́rùn o. Bí ó ṣe wọ́, bí ó ṣe wọ́ tó ń gbà ní. Bí ó ṣe wọ́ Bí ó ṣe wọ́ tó ń gbà ní. Èmi á ṣàpẹ́ fún ọba tó gbà mí o. Èmi á ṣàpẹ́ fún ọba tó gbà mí o. Èmi ó máa yìn ọ́ o nígbà gbogbo. Hey.
Mo ṣàpẹ́, mo ṣàpẹ́,
Ah, mo ṣàpẹ́ o, mo ṣàpẹ́ o. Mo pàtẹ́wọ́ mi sókè o. Mo ṣàpẹ́ o, mo ṣàpẹ́ o. Ọba tó gbà mí o. Mo ṣàpẹ́ o, mo ṣàpẹ́, ah, mo ṣàpẹ́, mo ṣàpẹ́ o, mo ṣàpẹ́ o. Ọba tó gbà mí. Mo ṣàpẹ́, mo ṣàpẹ́, mo ṣàpẹ́, mo ṣàpẹ́, fọba tó gbà mí. Mo ṣàpẹ́, mo ṣàpẹ́, mo ṣàpẹ́, mo ṣàpẹ́, fọba tó gbà mí. Thank you, Lord Jesus. You want to jump up one day and be praising God. You need to give your life to Christ. Tomorrow is too late. Give your life to Christ today. Fi ayé rẹ fún Jésù lónìí. Ọ̀la ti pẹ́ jù. Ọ̀rẹ́ mi jọ̀ọ́, Jésù dùn, ó dùn ju oyin lọ. Jésù dùn, ó dùn ju oyin lọ. Ẹni tó pọ̀ ní ipá àti agbára. Òun nìkan ló lè gbà ọ́ nínú ogun ayé yìí. Ayé burú o, ẹ̀gún ayé kì í gún ni ká má ṣe lákàlàkà. Jésù nìkan òun ni antidote fún gbogbo ogun. Jésù nìkan ni antidote fún gbogbo ẹ̀ṣẹ̀. Jésù nìkan ni antidote fún gbogbo ohun tó lè máa là kọjá. Gbogbo ìbéèrè ọkàn rẹ pátápátá, gbogbo ìbéèrè nínú ẹ̀dùn ọkàn rẹ, Jésù ni ó lè dáhùn rẹ̀. Jésù, Jesus is the answer. Jesus is the answer. Jesus is the answer. The truth, the way, the truth, and the life. Whosoever come to him shall never die. Yes, sir. You will live. And not, no, it is not that you will live alone. You will live and enjoy this life to the fullest in the name of Jesus. If you are there, you want to give your life to Christ, raise up your hand. Raise up your hand or lift that your hand and place that your right hand on your chest and say after me, Jesus, Lord, I come today. I surrender my life to you. Take over. Take charge. Take total charge. From today, in the name of Jesus, I become yours and you are mine. I will follow you till the end of the time. In the name of Jesus. Amen. I know you died for me. You rose again on the third day because of me. I'm following you right now. No turning back. In Jesus' name. Amen. Hallelujah. Heaven is happy. Heaven is happy because of you. Put your hands together. Say, thank you, Lord Jesus. Ẹ ṣapẹ́ fún, ẹ ṣapẹ́ fún, ẹ ṣapẹ́ fún. Thank you, Lord Jesus. Glory be to your holy name. I will see you tomorrow by the grace of God. Tomorrow is the 18th day. Celebration galore. Celebration galore. Because what the Lord has done cannot be quantified at all. It is just too much. Too much for your brain to carry. Too much for your enemy to carry. Too much for your enemies, your foes to carry. Yes, in the name of Jesus.
Amen.
Amen. I have come out. Say after me, I have come out from that dungeon.
I have come out
I've come out from that dungeon.
I've come out
I am free.
I am free.
I'm totally free.
Totally free.
I am for you, Jesus. Forever yours.
Forever yours.
In Jesus' name. Amen.
Amen.
Tomorrow is another day. Let's share the grace and fellowship. I love you. Thank you for joining us. Instagram, thank you for joining us. YouTube, thank you for using your spending your data. Facebook, everyone, thank you for spending your data. As you are spending data, the glory, the glory, The glory of God will be radiating your life. Amen. In the name of Jesus. Amen. Amen. Ṣo ti ń count àwọn, o ti ń count àwọn blessings yẹn because àwọn testimonies ti ń wọlé sórí WhatsApp mi. Mo ti ń gba testimony. Ah ah, ọmọkùnrin kan ó kàn jẹ́ lọ ni, ó ní 50 ni, ó ló máa pè, ó kàn jẹ́ lọ ni, ó gbàwé ìgbélú, àfi bí ẹni péré ni, ká tó wí ká tó fọ̀ láti Amẹ́ríkà, ó tún kọ́lé sí Àbújá. Ah, kí ló dé? Ah ah, wọ́n fi ṣe ẹni mo ní wọ́n fògo ṣe máa yìí ni, wọ́n fògo ṣe máa yìí ni. Ó lóun kà lọ ni, ó ní still counting ma, ó ní still counting ma. Gbogbo ẹ̀yin tí ògo ń ṣẹlẹ̀ fún yẹn, ó yá ẹ máa count lọ, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ń count ni o. Èmi náà máa count. Ah, Ọlọ́run jọ̀ọ́ ṣàánú mi, àwọn people yìí wọ́n burú, wọ́n smart. Ẹ̀mí mímọ́ gbà mí, ṣàánú fún mi, Olúwa, still counting. Èmi gan wà lórí still counting. Àwọn ogun tó ti ṣẹ́ fún mi, mi ò tiẹ̀ lè ṣàlàyé. Ah, Samus jẹ́, ah, rárá, kí ló dé? Ọmọ yẹn smart. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Thank you, Lord Jesus. Glory be to your holy name. Mo like èèyàn smart. Very good. Yẹ wá tẹ ẹlòmíà lọ smart sí díẹ̀ bá ẹlẹ́bà. Ẹlòmíà smart sí di ọkọ̀ ọlọ́kà. Ẹ pátí lẹlòmíà máa smart sí. Á smart pa, wọ́n á gbé ráìsì wá. Ẹ ní mọ̀gbà tó máa jẹ́ tán tó ti máa sọ abọ́ nù. Tó bá tún gbóúnjẹ mi kọjá tún ní kó ó smart burúkú. Ibẹ̀ ló máa smart sí pátí oní pátí. Oúnjẹ àjẹkúdórógbó wà ló máa ṣúlé. Ìyẹn ló máa smart sí. Ẹlòmíà smart. Wọ́n bá ti gbé mọ̀tínà kọjá. Á ní kò tí ì débi. Á ní ẹ̀ wọ́n ti serve yín, kí ló ń ṣe àwọn èèyàn? Àwọn ní pátí á tún ní ẹ kó mọ̀tì wá, ẹ kó mọ̀tì wá. Á tún sáré, àmọ́ bó ṣe máa mú alágolo yẹn ni ó ti sáré sọ àwọn kan sínú nálọ̀ ló ti mọ àwọn kan. Ó smart pa. Á tún gbé àmàlà kọjá mọ́tì. Ah, madam, madam, ẹ kú náwó, ẹ kú mọ̀ pé ẹ̀rá yòrò ju ni wọ́n ti gbóúnjẹ débi o. Wọ́n tún gbé àmàlà fún, á tún jẹ àmàlà. Ó smart burúkú burúkú, ibẹ̀ lómi yẹn smart. But àwọn kan smart, àwọn Samos, wọ́n smart kọjá pé bóyá kí wọ́n máa jẹ àmàlà, kí wọ́n máa jẹ. Wọ́n, àwọn nǹkan tó fi smart, wọ́n yàtọ̀ gan. So, àwọn ẹlòmíì ní smart, ẹlòmíì smart, ijó oníjó ló máa fi smart party. Gbogbo àwọn èèyàn ti ṣe party, wọ́n ti jẹun tán, wọ́n ti wà okay. Tó bá di lálẹ́, á wá máa bọ̀. Nǹkan bíi 7 ló ṣẹ̀ṣẹ̀ máa múra kó lé. Ó fẹ́ lọ jó ni, ibi tó ti máa smart nìyẹn. Wọ́n wá eléré, òun nìkan eléré máa máa kì. A máa jó burúkú burúkú. Ẹ̀kọ́ àbí mi lè rè pé oléré àtúwọ́n máa ṣépè pé látàkan tá a ti ń kí ẹ̀, ó ti ẹ̀ rí owó ná. Smartness ẹlòmíì ni, ibi tó smart ni, kò síjó tí èrè jẹ́ mẹ́. Mo rántí ìgbà kan láyé mi, party ni kùrà, party ni right. Èmi àti Yẹ́misí, Yẹ́misí ṣó wà lórí, ó wà lórí line. Ó ṣàrántí, a máa máṣọ, kí ló kàn wá? Aṣọ gíní oní gíní, a tún jẹ gbèsè. A tún jẹ gbèsè gíní. Àwa tún wá ní kọ́lọ̀, ìgbà tá àìtí jẹ, àìtí ìsanwó gíní, a tún wá gbàṣọ fún télọ̀, a tún sọ fún télọ̀ kó kọ́ṣẹ́, no, no yẹ kó yẹ́rì èèyàn máa pé, a tún wá ní kí télọ̀ kọ́ṣẹ́ sáṣọ tí wà àti ìsanwó, then àìtí ìrówó télọ̀ san, bọ̀ torí pé bọ̀dà bọ̀dà Kàmọ́ ló bá wa rán, òkè bọ̀dà Kàmọ́ ló rán gbádà yẹn ń gbà yẹn, bọ̀dà yẹn ò gba owó kíkó dè ní. Bọ̀dà ò gbowó di kí, bọ̀dà ẹ máa gbà fọlọ́run ní kí lẹ fẹ́ ṣe, wọ́n l'Àbújá lẹ wà ń sì tẹ́tí ṣe kínní. Ẹ máa gbà fọlọ́run ní, wọ́n lẹ̀ tún ṣe télọ̀ mọ́, àwa gan la kó bá yín tàjẹ́ kẹ́ ṣe télọ̀ mọ́. Because àsanwó kíkó, Ọlọ́run ló mọ iye àwa tá àsanwó kíkó ń tàmì ẹ̀ tẹ́ fi decide láti má ṣe télọ̀ mọ́, bọ̀dà kọ̀ mọ́. God bless you, Ọlọ́run á ràn yín lọ́wọ́, Ọlọ́run ti bless wa, ògo wa máa rà yín. Bless you, bọ̀dá, ẹ pẹ̀lẹ́. Bá ṣe, àwa múra. Party oní party kí ló dé? Ibi tá a smart sí ń gbà yẹn nìyẹn. Àti débẹ̀, Yẹ́misí á nínú, Yẹ́misí, ejò eléjìká ló máa ń jó ní tiẹ̀. Yẹ́misí, Yẹ́misí, ó wà lórí line. Síbẹ̀ rẹ́rìn yó. Kákàtú ká, ká, barista la máa ń gbọ́ kíkà, kàràkàtì gbà, ìgbà, gbà, tí gbà, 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 tí gbà. Wọ́n wá àwọn èèyàn onípatí, àwọn onípatí á jókòó báyìí. Àwọn tó ti mu tí wọ́n wà lọ́ọ̀kan báyìí. Àwa wà láàárín ẹ̀wà ṣán fi ṣèyàn ní láì ní kọ́bọ̀, láì ní kọ́bọ̀. Àwa bọ́ sáàrin, àwa smart pa. Dídì gbà, kídìdì gbà, kídìdì. A lọ patí kan Mushin, Ọlọ́run ní kó má bẹ̀ wá ń gò lórí. Patí onípatí, àǹkárá kan mú, àsanwó ẹ̀, ọ̀pá mẹ́fà wá méjìlá pín, ọ̀pá mẹ́ta mẹ́ta la fi rán. Àwa lẹ tọ́tọ́ fún lọ́mọ. Ah, ayé ò dá o. Ah, ayé ṣe èèyàn rí o. Ọlọ́run kó ṣàánú èèyàn. Àwa dé Mushin. Àwọn ọmọ ayé ti kún Mushin. Àwa bẹ̀rẹ̀ ijó burúkú tá a wí yìí. A ní múra kó lè bọ̀rọ̀. Àwọn ní patí oníkòmọ gan fúnra rẹ̀ ti gbọ́mọ wọlé. Ó ti gbàgbé pé òun bímọ. Ọmọ ti sùn. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé láyé ìgbà yẹn, patí alẹ́ òun láyé ń gbádùn. Àwa yọ, Yẹ́misí á nínú nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé a máa yọ ní kíni, a máa yọ lọ́wọ́ déré ni. Àní yọ ń ta, no, àfẹ́ káwọn èèyàn. A máa yọ lọ́wọ́ déré. Pàtó wá dọ́wọ́ déré nǹkan bí aago 8 sí 9, ayọ̀ sí Mushin. What is it? Labádé. Kí ló fẹ́ ṣẹlẹ̀ ń bí? Oúnjẹ ti tán, àwọlẹ̀ pápápá, àlàyé. Kò máa sóúnjẹ. Ni àfijó kárí ẹ̀, àfijó kárí ẹ̀ ò fà. A bá bẹ̀rẹ̀ jó. Yẹ́misí wà ní Canada, Yẹ́lúgbè, Blackie gbè, ó yí ẹ. Àwọn mẹ́ta yẹn náà ni aláfiṣe ogun burúkú, but àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kò sẹ́ni tí ò dáa fún mọ́nú àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Ah, náà kí ló dé?
Kí ló dé? Where is it? Ablakigbe rántí gíní burúkú yẹn, gíní pípọ́n, gíní red, pink colour. Ayé ìgbà yẹn bẹ́ẹ̀ la máa rán bùbá. Mi ò tí mọ̀ bí téèyàn ti rán bùbá àti ìró tó fi pólò sí bùbá rí. Ọlọ́run aràn, Ọlọ́run aràn, Ọlọ́run aràn bùbá, bùbá ìró àti bùbá, àwa fi pólò sí. Ìró ṣe ẹ bùbá shirt, bùbá and bùbá shirt and ìró òun la rán. Mo ní èmi náà mo má ìdí àyẹn wá àbí yẹ́mi sí mi tó má dẹ̀ pé à tó má dẹ̀ tó wá fi polo sí bùbá ó dẹ̀ máa wà ókè o. Mo bá ní kàn fi polo sí, wọ́n fi polo sí, ó ṣẹlẹ̀gbẹ̀ bí, ó ṣẹlẹ̀gbẹ̀ bí, a ní kó má wálẹ̀. Ó ní ṣé kí polo yẹn wálẹ̀ náà bùbá ni. Jẹ́ kí polo yẹn dúró síbi, polo yẹn dúró síbi. Léèsì yẹn blue kan báyìí ni, wọ́n to stone òfò kan báyìí sí, stone tó yẹ pé ó lè ṣẹ́ mọ́ télọ̀ lọ́wọ́. Ó ní ìlú kan tó máa ń lù gbàngbà, kàràǹkóńdó kàràǹkóńdó kàràǹkóńdó, ìlú yẹn náà máa ń lù gbà yẹn. Ah, a máa ń gbádùn ìlú yẹn burúkú burúkú ni. Láwọ patí lọ́wọ́ déré, làwọn èèyàn wọ̀ pé bùbá àti ìró rèé, ó tún ní polo. How come? Bùbá àti ìró ní polo. Èmi àti Yẹ́mi sí Àbújá, sọmọ nǹkan àjọrán ni mi láìkí ẹ̀ máa ṣọgbọ́n torí kò tí wàá l'Àbújá ní sìkò máa dọ́gbọ́n òṣì àjọrán ni. Bùbá àti ìró ní polo, ó ní polo. Àwa mú scarf yẹn, a máa ta bí àwọn mọ́là, àwọn máa tó máa sọ sẹ́yìn, àwa fọwọ́ ẹ̀ lẹ̀, ọwọ́ ẹ̀ á máa wọ. Ó fẹ́ try ẹ̀ ni. Ibẹ̀ lẹ́lòmíì smart sí, láìkí àwọn tó smart lálẹ́. Bọ̀dá yẹn ó smart, ó ní still counting, ó ń gbá mọ́ra wọn ni, kàn gbàjọ mọ́ra wọn, still counting, still counting, still counting. Orí ẹ̀ lèmi náà wà, èmi gan count lọ. Ẹ ní count kí n má count, kò sí nǹkan tó jọ. Èmi máa kọ́ count kẹ́ tó máa count. Ah ah. In the name of Jesus Christ. A máa rí alálàlágbá Ọlọ́run lórúkọ Jésù Kristi. Ó ní rán bá àtìró ní polo lórúkọ Jésù Kristi. Ayérayé ó ní rán agbádá tó máa kóṣẹ́ sí tò ní sanwó. God bless you. Lórúkọ Jésù, it shall be well with you. Ogun tó jà wá ò ní jà wọ́. Lórúkọ Jésù Kristi. Torí tógun bá jà kó lè pè wá. Kò sí wọ́n bá lówó wàá fà wá lówó. Orí ẹni tí ò bá ti pé, àgbàlagbà torí ẹ̀ ò bá ti pé, á ní kọ́mọdé má ga ẹ̀ filẹ̀ ẹ̀ jẹ́ ó darúgbó. Ebi apá ṣége sí lára. You are shopping ṣége ìyà. I'm telling you, fat nìyẹn. Máa tó àlẹ́gbẹ̀ẹ́ kan ètè á máa dìde. Torí pé sórí ìyà tó ń da bọ́yadé, gbogbo ọlọ́yà ló ń jẹ. Tí o bá decide láti pé káwọn tó wà lẹ́gbẹ̀ẹ́gbẹ́, àwọn tó wà nísàlẹ̀ kan má dìde, kò sí problem ìwọ̀nba nǹkan tó bá rí ẹ̀ tún jọ máa pín. Wà wá wà alright. Ó máa wò ókè bí Yẹ́misí Amẹ́ríkà. Wà wò ókè. Wà wò ókè. God bless you. See you tomorrow by the grace of God. Let's share the grace in fellowship. May the grace of our Lord Jesus Christ, the love of God, and the sweet fellowship of the Holy Spirit be with us now and forevermore. Amen. Surely, because goodness and mercy shall follow us all the days of our lives, and we shall dwell in the house of the Lord forever and ever. Amen. I am not my own. I belong to Jesus. I am not my own. I belong to Jesus. I am not my own. I belong to Jesus. Yes.
Yes.
Amen.
Amen.
Seven powerful hallelujah. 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 See you tomorrow. I love you so much. Èmi á ṣàpẹ́ fún ọba tó gbà mí. Èmi á ṣàpẹ́ fún ọba tó gbà mí. Èmi ó máa yìn nígbà gbogbo. Èmi á ṣàpẹ́ fún ọba tó gbà mí. Oh. Èmi á máa yìn nígbà gbogbo. Oh, oh. Mo ṣàpẹ́, mo ṣàpẹ́, mo ṣàpẹ́, mo ṣàpẹ́ fọba tó gbà mí. Mo ṣàpẹ́, mo ṣàpẹ́, mo ṣàpẹ́, mo ṣàpẹ́ fọba tó gbà Èmi ó máa yìn nígbà gbogbo. Mo ṣàpẹ́, ah, mo ṣàpẹ́, ah, mo ṣàpẹ́, mo ṣàpẹ́, ọba tó gbà mí. Mo ṣàpẹ́, ah, mo ṣàpẹ́, mo ṣàpẹ́ o, ah, ọba tó gbà mí. Ìgbà tá a ti mi mọ́lẹ̀ o, ìwọ ló yọ mí o. Ìgbà tá a ti mi sọ́fin o, ìwọ ló fà mí jáde. Ọpẹ́ olóore àdá ìdá tán ni. Ọpẹ́ aláàánú mi o, àdá ìdá tán ni o. Èmi ó máa ṣapẹ́ fún o nígbà gbogbo. Mo ṣapẹ́, ah, mo ṣapẹ́ o, mo ṣapẹ́ o, fọba tó gbà mí o. Mo ṣapẹ́, ah, mo ṣapẹ́, mo ṣapẹ́, mo ṣapẹ́, fọba tó gbà mí. See you tomorrow, I love you. Mo ṣapẹ́, mo ṣapẹ́, ah, mo ṣapẹ́, mo ṣapẹ́, fọba tó gbà mí. Thank you, Lord Jesus. Hallelujah. Tomorrow is the 18th day. Thank you, Lord Jesus. Glory. Ire tá a ti gbà kò ní bọ́ mọ́ wa lọ́wọ́ lórúkọ Jésù. Love you.